Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV o. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Gist tèmi tí. Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé dáadáa lẹ́wà gbogbo lè ń kọ́? Gist tèmi, bí a ṣe gbọ́ o, wọ́n ní àǹtí wa M, wọ́n ní wọ́n wá sí palace lẹ́yìn ìgbà tán ti move lọ sí Royal Mansion. Wọ́n ní ṣe ni wọ́n gbé yọ sí palace. Wọ́n ní bọ́dẹ̀ ṣe gbé yọ sí palace, wọ́n ní kábíyèsí sọ fún wọn pé àwọn ò ní nífẹ̀ẹ́ sí kọ́kàn máa wá anytime tó bá wù wọ́n sí inú palace. Wọ́n ní wọ́n sọ fún kábíyèsí pé ṣe bí ilé ọkọ òun lòún wà, pé kò sẹ́ni tó máa stop òun láti má wá sí ilé ọkọ òun, pé ṣé òun ò wà legally married sí kábíyèsí ni. Wọ́n dẹ̀ ní àwọn security yẹn, wọ́n lè dá wọn dúró tó bá fẹ́ wọnú palace. Nǹkan tá a gbọ́ nìyí. Wọ́n ní kábíyèsí bá fi sílẹ̀. Ẹ̀yin èèyàn lé, ó yà wá lẹ́nu nǹkan tá a gbọ́ wípé ó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ sí àǹtí wa M. Èyí náà mọ̀ pé látìgbà tí kábíyèsí ti ní kí wọ́n kó ẹrù wọn lọ sí olórí quarters níbi tí wọ́n rà fún wọn, wọ́n ní wọn ò dúró síbẹ̀. Wọ́n ní ẹ̀ẹ̀mẹwàá náà ń wá sínú palace. In fact gan, a tún gbọ́ pé wọ́n ń sunú palace gan gbà mí. Ṣùgbọ́n ọba ní kábíyèsí, àwọn ni wọ́n mọ nǹkan tán fẹ́. Wọ́n ní ìgbà tí kábíyèsí ti sọ̀rọ̀ tí ò dẹ̀ dáhùn, wọ́n ní kò pẹ́ ẹ o. Wọ́n ní bí ara ṣe bẹ̀rẹ̀ sí í hún àǹtí wa nìyẹn. Wọ́n ní ara ń hún yìí kì í ṣe kékeré. Wọ́n ní wọ́n ń gbéra ni, wọ́n ń gbéra ni. Wọ́n ní ló bá ń pariwo, "Kí lèyí? Kí lèyí? Kí ló dé tara yún wọn o? Ẹ gbà wọn o, kí ló dé?" Wọ́n ní bó ṣe sáré kìtàkìtà nìyẹn tó wọnú mọ́tò ẹ̀ tó sáré jáde kúrò nínú palace. Ẹ̀yin èèyàn lé, èyí tún lágbára. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ wọnú gist tèní.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ o, wọ́n ní bí ara ṣe bẹ̀rẹ̀ sí í gbé àǹtí wa nìyẹn, náà ń gbé ara, náà ń gbé ara. Wọ́n ní ara gbígbẹ́ yìí kì í ṣe kékeré. Wọ́n ní bí àǹtí wa ṣe gbé mọ́tò nìyẹn tó sá jáde kúrò nínú palace tí wọ́n sá lọ, nítorí pé ara gbígbẹ́ yìí, wọn ò mọ ibi tí ó ti wá. Wọ́n ní bó ṣe mú eré nìyẹn tó kúrò nínú palace. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní ìgbà tí wọ́n lọ, wọ́n ní wọ́n wá tún gbàgbé pé àwọn máa gbàgbé nǹkan táwọn torí ẹ̀ wá sínú palace wàá mú. Wọ́n ní bó tún ṣe padà wá sínú palace nìyẹn, dẹ̀ mọ̀ pé wọ́n lè dá wọn dúró àsìyàwó kábíyèsí lẹ́nu géètì. Wọ́n ní bó ṣe wọnú palace padà, wọ́n lára gbígbẹ́ bá tún bẹ̀rẹ̀. Wọ́n náà bá ń gbéra, "Ẹ gbà wọ́n o, kí ló dé tara yún báyìí o? Ẹ gbà wọ́n o." Wọ́n ní gìràgìrà ló bá bẹ́ sínú mọ́tò. Wọ́n ní in fact gan, wọ́n ní pa gan lanúlẹ̀ ní pé, "Àà, kí ló dé tara wa ń já ẹ̀jẹ̀ báyìí?" Wọ́n ní kò sí ẹni tó lè dáhùn o. Wọ́n ní bó ṣe bẹ́ sínú mọ́tò padà nìyẹn o, tó méré tó sá kúrò nínú palace wípé òun ò rírun nǹkan báyìí rí o. Wọ́n ní bó ṣe jáde kúrò nínú palace nìyẹn. Wọ́n ní bó ló bá lọ. Ẹ̀yin èèyàn lé, àbẹ́ẹ̀rí pé èyí tún lágbára. Ìgbà tá a gbọ́ wípé àǹtí wa wá sínú palace, ara bẹ̀rẹ̀ sí í já àǹtí wa jẹ.
Ẹ mọ̀ tára bá yúnyàn, téèyàn bá ní ẹ̀gbẹ̀sì, wọ́n ní bára ṣe ń yún wọn nìyẹn, allegedly bá ṣe gbọ́ o. Wọ́n ní ó ya gbogbo àwọn èèyàn lẹ́nu bó ṣe ń jára jẹ. Wọ́n ní kò lè dúró, kò lè jókòó. Wọ́n ní ó kàn ń jára jẹ ni. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin èèyàn lé, tí Ọlọ́run bá ń bínú, kò sẹ́ni tó lè kọ ojú ìbínú Ọlọ́run o. Ìtorí ẹ̀ ló fi dáa kí èèyàn kó má máa bá ọmọ Ọlọ́run jà. Ìtorí ẹ̀ ló fi dáa kéèyàn má bá ọmọ Ọlọ́run jà. Nítorí pé ẹ wo àtìgbà tí àǹtí wa M tó ti ń bá Queen Naomi jà, ẹ rí pé Queen Naomi ò sọ̀rọ̀, wọn ò gbìn. Wọ́n ń wò ní tiwọn ni. Nítorí pé wọ́n mọ̀ pé battle yìí kì í ṣe fáwọn láti jà, battle Ọlọ́run ni láti jà fáwọn. Ọlọ́run dẹ̀ ń jà fún wọn. Ọlọ́run á dẹ̀ continue láti máa jà fún Queen Naomi nítorí obìnrin yìí kò sí nǹkan tó ṣe. Ìtorí ẹ̀ gan ni àwa yìí fi ń sọ̀rọ̀, la fi ń rojọ́ lójoojúmọ́, nítorí pé Queen Naomi is innocent. Ẹ̀yin lẹ wá sínú palace, lẹ wá gbọ́kọ ẹ̀, ẹ̀ dẹ̀ fi lọ́kàn balẹ̀. Ẹ jẹ́ kó ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé ọkọ ẹ̀. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní nǹkan tí Ọlọ́run bá ti sopọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n. Ẹ wá sínú palace kábíyèsí, ẹ bẹ̀rẹ̀ sí í ṣe bó ṣe wù yín. Ẹ lé obìnrin jáde nílé ọkọ ẹ̀. Ẹ wá ní pé kí nǹkan easy fún yín, kó wá rosy fún yín. Kò sí bó ṣe fẹ́ wá rosy. So tí ò bá sọ̀rọ̀ gan, Ọlọ́run lè bínú. So ìbínú Ọlọ́run ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin èèyàn lé, gist tá a gbọ́ níta ní ká mú wá fún yín. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o. Ọlọ́run Elédùmarè á bá mi ṣàánú fún gbogbo yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ channel mi, ẹ ṣé. Bẹ́ẹ̀ ṣe ń share, tẹ́ ń like, tẹ́ ń comment, gbogbo ẹ̀ la dúpẹ́. A dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Òkè òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share this video, like and subscribe. God bless you all.